Wa Gbankanbi TV. Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Ẹ jẹ́ ká tún fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mìíràn tá a tún mú wá fún wa lónìí. Buhari ẹnu lásán kò tó dín àkàrà, ààbò tó péye di àmùrè láti ṣe ohun tó yẹ, Afẹ́nifẹ́re ló sọ bẹ́ẹ̀. Ẹgbẹ́ tó wá ìdàgbàsókè ọmọ Yorùbá ní Afẹ́nifẹ́re ti tún pàrokò ọ̀rọ̀ ránṣẹ́ sí Ààrẹ Muhammadu Buhari pé kó wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá lórí ìpèníjà ààbò tó kojú ilẹ̀ náà. Afẹ́nifẹ́re ní èyí tí ààrẹ ń fẹnu lásán dojú ìjà kọ àwọn agbésùnmọ̀mí tó gẹ́ẹ́, kó gbé ìgbésẹ̀ tí yóò dẹ́kun ìpèníjà ààbò ní kíákíá. Agbẹnusọ ẹgbẹ́ náà Jàre Ajayi ní àsìkò tó báyìí kí ààrẹ sinmi fífi ọ̀rọ̀ àṣẹ nìkan ránṣẹ́ fáwọn ológun, kó gbé ìgbésẹ̀ láti fi kojú agbésùnmọ̀mí. Gẹ́gẹ́ bó ṣe wí, ó ní ọ̀rọ̀ asán pípa láti ẹnu ààrẹ kò jẹ́ tuntun mọ́ sí àwọn ọmọ Nàìjíríà nítorí kò ṣẹ̀ṣẹ̀ máa sọ fún àwọn ológun láti fòpin sí agbésùnmọ̀mí tí eléyìí kò sì mú ìyàtọ̀ kankan wá. Kókó ọ̀rọ̀ tí ẹgbẹ́ yìí ta mọ́ etí aṣọ ààrẹ kò ṣẹ̀yìn bó ti ṣe tún fẹnu pàṣẹ fáwọn ọ̀gá iléeṣẹ́ ológun láìpẹ́ yìí níbi ayẹyẹ kíkẹ́kọ̀ọ́-jáde àwọn ọmọ ológun àgbà lábẹ́ ètò ìdánilẹ́kọ̀ọ́ Course 44 tí ilé ẹ̀kọ́ ọmọ ológun Nàìjíríà tó wà ní Jaji ní ìpínlẹ̀ Kaduna. Lásìkò tí ààrẹ bá àwọn tó kẹ́kọ̀ọ́ jáde yìí sọ̀rọ̀, ó ní ó fojú jọ pé àwọn agbésùnmọ̀mí láti ẹ̀yìn odi tí wọ́n fẹ́ẹ́ dá wàhálà sílẹ̀ ní Nàìjíríà ni wọ́n wà nídìí ìkọlù tó wáyé láìpẹ́ yìí. Irú ọ̀rọ̀ yìí kò ṣẹ̀ṣẹ̀ máa jáde lẹ́nu ààrẹ gẹ́gẹ́ bí ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti ṣe sọ, tí nǹkan kan kò sì tẹ̀yìn rẹ̀ bọ̀ lẹ́yìn tí ààrẹ bá ti sọ tán. Afẹ́nifẹ́re tẹ̀síwájú pé kò yẹ kí Nàìjíríà kojú ìpèníjà agbésùnmọ̀mí kan ní pé àwọn tó wà ní ìjọba mójútó ojúṣe wọn bó ṣe yẹ. Ó ní lóòótọ́ ní ìjọba Buhari gbìyànjú láti kojú ìpèníjà ààbò tó kojú Nàìjíríà, ṣùgbọ́n ọwọ́ yẹpẹrẹ tí wọ́n fi mú àwọn agbésùnmọ̀mí ti mú kí ipá má ká wọn rárá. Ó ní eléyìí ló mú kí wọ́n gbilẹ̀ láwọn àgbègbè kan ní àríwá Nàìjíríà ní pápá Sokoto, Kaduna, Benue, Niger, Zamfara àti àwọn ibòmíràn. Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú.
Pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mùtúmùwà. Ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.